Alájì ìjọba bá ní ọ̀rọ̀ ìyàwó wò wá bí ẹ bá sì láyé ayé ti súnmọ́ra wọn. Ẹ̀lú alájì ẹ màá ní kí zàká kó oògùn yín wá ẹ̀rí kan wọ́n ń tì wá nù ẹ bá ti kú àwọn tó wá bẹ̀ wọ́n mọ́ nù.
دخلنا هذه الدنيا أناسي.
Ìwọ tó bá wá wáyé bọ́ ọ bá sin lọ́hùn ayé asán lọ wá. Èyí tó kù tá a máa jẹ tá a bá kú tán òun làwa tá a bá súnmọ́ Ọlọ́run tẹ́rù Ọlọ́run bà wá nísìnyí tá à ń ṣe fáwọn tó ti lọ Ọlọ́run gbogbo òkú mùsùlùmí bisimilayi kúlù wọlá èyí tó kù tá a máa jẹ nu. Àwọn ọmọ tá à ń bí lónìí ọ̀rá yẹ àwọn ń pe àwọn àfa ẹ dákun níjọ́ lẹ gbọ́ tí wọ́n ní mínísítà kan wá pé àwọn àfa ẹ dákun àwọn òkú wa tó ti kú àtàwọn bàbá bàbá àwọn bàbá bàbá àwọn ìyá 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 ẹ dákun ẹ bá wa rántí wọn ẹ bá wa ké Kùránì báyìí níjọ́ lẹ rí mínísítà wọn ló pe wé wọ́n ń sáyé wọn lọ́nìí ètò kù táwọn tó bí wọn jẹ ní ọba ṣe dáadáa ní pétọ ẹ dákun gbogbo òkú mùsùlùmí bisimilayi kúló wàlá èyí wọn ni wọn máa lọ dùn ní tẹ a máa dùn mára wa lọ́wọ́.
لا إله إلا الله. دخلنا هذه الدنيا أناس
Bá a ti wọ́ wá nù ajé tí wọ́n bí.
عراة مقرنين بدون شيء.
Ìṣèjọ́ tá à ń bọ̀ náà àmú kankan wá. Bá a bá wa lọ náà kò sí ní tá a mú lọ. Aṣọ tí wọ́n fi wé wa wọ́n má rí àṣírí ìhòòhò wa káfí débi sàárè tí wọ́n jù wá sí ni. Kò ní kankan lára wa tí ń sè.
الله.
Kí wọ́n má ra àṣírí ìwà ìhòòhò wa náà lásán òun ẹ̀rí kó òun nílẹ̀ kọ́kọ́ jẹ ní.
لا إله إلا الله.
Ilẹ̀ bá jẹ́ tá a máa wú a wà wú gbogbo ibi tá à ń sẹ́ báyìí tí máa sẹ́ gbogbo ibi tí ń sẹ́ yìí gbogbo ibi tí ń sẹ́ yìí ń bá ti dogójì ọjọ́ àti kìnìún kan gbogbo ẹ̀ ó mọ̀ bọ́lẹ̀.
لا إله إلا الله.
A wà wú wú tá a bá wú ni a wà bẹ́ à ń bẹ́ẹ̀ nìdé àwọn ẹ̀dá Ọlọ́run dé àwọn kòkòrò nù ìdí ọwà yọ wá sẹ́ẹ̀tì wọ́n jẹ gbogbo la ilaha illallah.
ونسعى أن تطيب لنا الحياة.
Àá wàhálà dénú ilé yín wọ́n sì ń pè ojú ọ̀tàn pé kò ní tán. Bálájì yìí sá tó bí gbogbo wa yìí eléyìí gbogbo wa tó bí gbogbo wa nù bàbá bàbá wa nù tó bá jí wa a kò ní tán bí wọ́n bá wa tán kọ́.
ونسعى
Ṣé wọ́n ní tán? Ìwọ ló ń pẹ́ ọ̀rọ̀ ní tán bí wọ́n bá wa tán kọ́. Kò bí ṣe ìwọ tó ọmọjọ́ tó lò níbi ọ parí ẹ̀ sí ọmọ níbi òde lónìí lọ́mọ kò sí aláya olówó kan tó lè ra àná ibi àná mọ́ra ń bọ́ bá múra tó sin lọ́hùn dáadáa tó bẹ lọ́hùn táwọn Ọlọ́run bá gbàdúrà ẹ̀ ọ̀la lè jẹ́ tiẹ̀ àmọ́ pé yóò ra àná kò sólówó náà láyé.
ونسعى أن تطيب لنا الحياة.
Ajé tó máa bí.
ونحرص أن نحاوي كل شيء.
Àwa làná àwọn àtàná àwa lò ní àwọn àtàná bàbá wa ní alùmọ́tà àwọn bọ̀ wá wọn bàbá wa ní alùmọ́tà lójú kò yìí. Ee bàbá wa sáyé àwọn bàbá wa sáyé ibẹ̀ láàrin wa wọ́n fẹ́ẹ́ dé nìsín. Àwa là ń pààrọ̀ wọn àwọn ọmọ kan wà á pààrọ̀ àwa náà gbogbo àwọn wẹ́rẹ́ wọ̀nyí ní ẹ bá dàgbà nísìnyí wọ́n máa sọ̀tàn wa tàbá sí láyé máa ní à wọ́n mọ̀ wọn à wọ́n máa fà Buhari à kọ́dà bí wọ́n wà bẹ́ẹ̀ tó máa ṣe wá kọ́dà wọ́n máa ṣe wá àgbà kọ́dà ajá náà ti wọn àmọ́ yìí búrẹ́dì wọn yóò wá ní ajá náà ti wọn ajé tó máa bí yóò lórí tí ń rí báyìí.
ونسعى أن تطيب لنا الحياة.
A máa lò lọ báwọn a máa lò lọ a máa lò lọ.
ونحرص أن نحاوي كل شيء ونترك كل ما بالجد نلناه.
Kọ̀ parí.
نعاد إلى التراب بدون شيء.
Ilé ní ẹ́stéètì ní àwọn ọkọ̀ táǹkì nǹkankan táǹkà tí fi ń gbé epo tí fi ń gbé gbogbo ẹ̀ àwọn ni wọ́n wà dáadáa báwọn ìwọ́n gbé àwọn mọ́tò ẹ̀ náà nù ni. Àmọ́ wa gbóhùn lọ gbogbo wọn ni wọ́n wà nílẹ̀. Ẹ̀ ń sin tábà yìí àwọn ọmọkọ̀ ṣe mítìnì ẹ bó láti pín kíní wọ̀nyí bó láti pín ọkọ̀ àrínú tiẹ̀ tánu kí ló ń mú lọ Inú tó mú lọ níbi tá a jòkó sí wọn ni à kò lè má lọ wá sí, kò lè má lọ gbọ́ wá sí Alájí àgbà. Àwọn ní báríkà tiẹ̀. Wọ́n sì ròyìn ẹlòmíì, wọn ni àbí tó sùn kọ́ ọba wọ̀ lọ́rin yóò débi oṣù bá kọ́dà bí wọ́n lù kó tó wọlé àbọ̀dọ̀ débẹ̀ wọn náà máa mú yín lọ.
ونترك كل ما بالجد نلنا.
Bàbá wa kan bẹ, bàbá wa Débísí, Ọ̀fà ni wọ́n. Gbogbo àwọn ọmọ wọn àwọn alákọ̀ wọn kí wọ́n lálàbíyà ẹ àgbà ti wọ́n bẹ ní. Ah, Allahu akbar, Allahu akbar. Àwa wọn ni ní wàásù alẹ́ tó gba Ramadan náà fi pé tọ̀, àwa wọn ni ní tó tí bàbá òfin ṣe tàfsírì tó fi máa yẹ kó, àwa wọn ni wàásù alẹ́ náà, àwa wọn. Ah, Allahu akbar. Ẹ̀rí nínú àwọn àgbà wọn ni àwọn tí ń ṣẹ́kù. Bàbá alágbàjì mẹ́jọ kó bẹ́ẹ̀ wo bàbá alágbàjì ni àwọn tọ́lọ̀ ń bá bùn lò, àwọn kan wọ́n lo àlàáfíà lọ́jọ́ tí wọ́n èkú ni, àwọn kan á di àlàáfíà tí wọ́n kù. Kọ́dà nínú àyà nínú súrà mi, Ọlọ́run ní àti àwùjọ a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ti bá bọ̀ ń bá yàrá bọ̀ ọ ni. Wa minkum man yutawaffa wa minkum man yuraddu ila ardhalil umur likay la ya'lama min ba'di ilmin shay'an. Ẹ wọ́n lọ́wọ́ ó ní bẹ́ẹ̀ nù yín.
ومنكم من يتوفى.
Ibẹ̀ nù yín, ẹ̀yẹ̀ dá mi tí mo dá àwọn Ọlọ́run á jọ sánkú máa yóò dá wà fa yọ kánjú kú, yọ kánjú kú ò láyé. Yọ ṣiṣẹ́ kò ní dúró jẹ.
ومنكم
Ẹ bá gbé yá jẹ wọn, Ọlọ́run yá jẹ wọn, Ọlọ́run yìí ní bàtà wọn kan wọn ò ní jẹ wọn mọ́.
ومنكم من يتوفى.
Ibẹ̀ nù yín wọ́n kì í kú kéke. Ọlọ́run tó wá mú wa olùwà mi ń kún ìsìn bẹ́ẹ̀ nù yín máa yuraddu ila ardhalil umri. Wọ́n lọ lára ẹ̀mí rí ó gùn, irú àwọn babalágbà yìí tó ń jókòó wọn, ẹ̀mí rí ó gùn, yóò gùn dáadáa, yóò gùn débi pé lìkẹ́ la ya'lama min ba'di ilmi shay'an, nítorí mọ̀tẹ́lẹ̀ kò ní mọ̀mọ́ ibi tẹ́ mẹ́rin ó gùn dé. Ẹ̀ńtọ́ mọ ìfún gbogbo lọ́rin tó mọ mọ́dá tó mọ gbogbo ẹ̀ yóò máa níbọ̀ yóò wá dọ́mọdá yẹn ní mọ́dé yìí dákun ṣé àti dọ́mọdá la ilaha illallah Muhammad. Ẹ̀mí rẹ̀ kù débẹ̀ lìkẹ́ la ya'lama min ba'di ilmin shay'an, nítorí mọ̀tẹ́lẹ̀ kò ní mọ̀mọ́. Ẹni tí lo kékeré tí lọ gbogbo ẹ̀ tí ó gbà já sí ìjà fún ọjọ́ wa ní mọ́dé yìí dákun ilé Alájí Kàmárù dà, ẹ ti kọjá abẹ pàkátà lẹ́wà yá ní ibẹ̀ náà ní sí ń lọ, ibẹ̀ ní ń lọ wá pé ẹ tọ́ba ṣe pé yẹn dáadáa ní ògbé ẹjẹ́ fi yín sí àbí kí n bá ẹjẹ́ àwọn mọ́tò ẹ̀wọ̀ tàǹsí tàbá yá sí ẹ sọ̀kalẹ̀ ẹ ní Allahu Akbar, Allahu Akbar, ó ṣe wọn mọ́ wọn náà lọ́ọ́ baríkà ẹ̀wọ̀n kan lèké la ya'lama min ba'di ilmin shay'an, yóò dàgbà débi pé tó ti mọ̀ kò ní mọ̀ mọ́. Ẹ wọ́n lọ́wọ́ bó la wà mọ̀ tó tó tiwa bó ló tó tiẹ̀. Ẹni tí ó bá ti sin lọ́hùn ẹ mú lọlé wá sí mi lónìí nù ni bó ó bá ti sin lọ́hùn ọ̀rọ̀ ayé wá ayé asán lọ wá ẹ kò mọ́ wa láàánú irun wọn ò tí mọ́ mi láàánú oúnjẹ mẹ́ta mọ́ ọ la. Wàláì Ọlọ́run kọ́ wọlé àti Muhammadu kò tiẹ̀ wọlé gbogbo àwọn alájẹ àgbà yìí náà kọ́ wọlé gbogbo àwọn àfa jàǹkàjàǹkà, ó fi rọ̀ àwa náà lọ́rùn, ó fi rọ̀ ọ́ lọ́rùn. Aago 10 alẹ́ ò tí ì lù, ó ti lọ́ọ́ wẹ̀, ó ti sán tó wẹ̀, ọ̀ ń wọ yàrá ìyàwó rẹ lọ, ó fi yí wọn rọ̀ ọ́ lọ́rùn.
ونترك كل ما بالجد نلناه نعاد إلى التراب بدون شيء.
Máa rántí ijọ́ kan tí wọ́n máa gbé ọ lọ girigiri, wọ́n lọ jù ọ́ lẹ́nu ni. Bàbá ti tó pákó nìkan, gbogbo nǹkan ló ṣe fi ṣe fáàrí, gbogbo nǹkan nìyẹn ni wọ́n gbọ́ òun fi ń tàn wọ́n ní nílùú mi tó jẹ lọ. Bọ́ bá ṣe bẹ́ẹ̀ lọ nílé gbé ń ṣe ẹ̀mí.
Ọwọ́ á sí ẹ̀mí nílọrin ní àfi wẹ̀ ọ́. Ọ̀ ń pè ń tàn wọ́n ní ń ṣe kíkà fún wọn lónìí. Àwọn àfáà fi ń gbé aṣọ dé láti ilé télọ̀ adìyọ́ àwọn gbé ìní tì mí. Àwa gbé ọ báyìí, àwa gbé ọ kanú sàárè nìtàn, wọ́n tó pákó kìíní, pákó kejì, pákó kẹta, ìkẹrin, àwa gbé. Yìí máa ń sáwàdà mọ́ ni ó kú jọ.
ونترك كل ما بالجد لله نعاد إلى تراب بدون شيء.
Onínú àádùn ilà turabi biduni shay'in. Àwa gbé ọ, à ń gbé ọ lọ́nà ni. Àwọn ọmọ akéwò gbó wárúwárú, ah, àfáwa Musa kẹwò, Musa kẹwò, ẹ eléyìí yóò tó dúró bàbá mi lọ Musa bá ń kẹ ìmú lọ́nu tí wọ́n ń gbé lọ pẹ̀lú kí ẹjẹ́ ń tẹ̀lé wọn. Ń gbé wọn lọ́nu ni. Ó ìyá mi o, yóò tó wá kì í, ìyá mi Àbíkẹ́ Òjò lọ Musa bá ń kẹ. Wọn àgbẹ̀ mọ́ sunkún mọ́ ẹ wà dorí kodò báyìí. Ọkọ̀ àrínú nígbà tí ọba ètò ìṣẹ́jú 5 nísìn, á sì sọ̀rọ̀, á sì rẹ́rìn tí ẹ tán nù. Tèmi bọ̀ wá tánjọ́ kan, tiẹ̀ náà bọ̀ wá tánjọ́ kan. Wọ́n bọ̀ wá sin ọ tí wọ́n padà, wọ́n bọ̀ wá sin èmi náà tí wọ́n padà jọ kan. Gbogbo àwọn ẹni Ọlọ́run tá a fọlá wọn bẹ lọ́hùn. Ànáwó wọn sílẹ̀ ilẹ̀ gbà wọn náà ní kò pé ẹ má gbé lọ. Kò yí pé mo ti jú ẹ̀ mo lè gbà ọ gbà wọn náà ní tó mu bà nẹ́bí ta ló kù tí ò ní gbà.
الناس في غفلة والموت ينقذهم.
Wa ma yufiquna.
وما يفيقون حتى ينفد العمر.
Gbogbo wa la bẹ́ẹ̀ nù gbàgbé agbẹ́gun ayé débi pé àfẹ́ rántí Ọlọ́run mọ́. Kọ́dà ẹlòmíràn ọ̀rántí mítìnì òṣèlú ju Ọlọ́run lọ. Ọmọ táìmù tí wọ́n bẹ̀rẹ̀, ọmọ táìmù tí lídà ó dé.
الناس في غفلة والموت ينقذهم.
Ayé ò dáa báwa méjì bá ti dáa, ayé ò bàjẹ́ báwa méjì bá ti bàjẹ́. Al-umara wal ulama, àwọn méjèèjì tá a dá nǹkan lẹ̀ láyé. Al-ulama, àwọn àfa, nígbà tí nípa àwọn àfa náà ti ń gbé pèsè nísìn.
لا إله إلا الله.
Àwọn àfa ń gbé pèsè, àfa ti ń mísẹ́rẹ́ ń bẹ̀, àfa tó nílé agbára ń bẹ̀, ilé agbára. Tẹ̀fẹ́ yìí bá wà wọ bẹ̀tẹ̀ bá ń gbé, ah, àwùsù bìlẹ̀ àmẹ́gbẹ́ àwùsù kéne kálukú lọ́mọ bí ti ń ṣe tiẹ̀ wọlé kásọ̀ ti ń ṣe yín fún yín.
الناس في غفلة والموت ينقذهم.
Wa ma yufiquna hatta yanfadal umuru.
وما يفيقون حتى ينفد العمر.
Ẹ̀yin ọmọ kí wà lájẹ́ àgbàtẹ́ bá bẹ̀rẹ̀ yìí. Wa ma yufiquna hatta yanfadal umuru. Ẹ̀yin
وما يفيقون حتى ينفد العمر.
Annasu fi gafulatin. Àwọn èèyàn inú gbàgbé la wà.
الناس في غفلة.
Àwọn olówó wa ìgbàgbé ti kó wọn lẹ́rù lọ.
الناس في
Àwọn ọlọ́lá wa ìgbàgbé ti palẹ̀ ẹrù wọn mọ́.
الناس في غفلة.
Àwọn ọba tá ń jẹ, gbogbo ọba tá ń jẹ láyé, ìgbàgbé, ìfẹ́ owó, ìfẹ́ owó, wọ́n sì ń fẹsẹ̀ tọ̀tún bọ̀ tòsì. Ẹni tí nǹkan ọ̀yẹ́ ni wọ́n ń gbé nǹkan fún, ẹni nǹkan tó sí wọ́n fi ń dùn. Nítorí kí ni rí? Torí owó. Gbogbo èyí tẹ́ kójọ wọn yìí tẹ́ ń kó lọ ní.
الناس في غفلة والموت ينقذهم.
Gbogbo àwọn aláṣẹ tá a ní ayé ti kùn wá lóorun, wọn ò rántí mọ́.
الناس في غفلة.
Àwọn àfáà ayé ti ọwọ́ ayé ti tẹ̀ wá, àwọn náà rántí Ọlọ́run mọ́. Àwa tá a dẹ́rù Ọlọ́run bá àwọn ayé, àwa gan ti wá rí wọ́bọ̀ nù ayé, àtọwọ́ àtẹsẹ̀ àkì gbogbo ẹ̀ bọ̀ nù ayé. Wọ́n fẹ́ kí n máa bọ̀ kí n polówó ló dé nítorí kúta wà náà wà kìí sínú.
الناس في غفلة والموت ينقذهم.
Ẹbí gómìnà kan.
Ọlọ́jẹ́ ńlẹ̀ yìí tí ń fún gbogbo àwọn afá mọ́tò. Èmi náà bẹ́ẹ̀ nínú àfa tó fún ọlọ́mọsà akẹ́kọ̀ọ́ gẹ̀. Nígbà wọn gbé táwọn alájà àgbàdé àwọn àbá ní Allahu Akbar, Allahu Akbar. Ẹ Ájì Ahmad máa gbé lọ́dọ̀ rẹ, bàbá òfin ìdí wọn kàn báyìí tí wọn kò láyé.
الناس في غفلة.
Wọ́n èkó tèmi lé kọ́ lọ́ọ́ ṣe wáàsí ní ìkànnì ni mo délé mo bá ọkọ̀ lẹ́nu ọ̀nà wa tuntun. Tálá ni mọ́tò tó abẹ́kẹ́ wọlé náà ni gọ́vùnà kìíní ọlọ́mọsà akẹ́kọ̀ọ́ gẹ̀ òun ló ní kí wọ́n gbé wá, wọ́n sì ní kí wọ́n bá kò yìí náà fún yín. Ṣé ẹ mọ̀ pé kí kọ́kọ́ wọlé náà kí n pé tọ́ alájà ẹkú lé mo ní kọ́kọ́ lọ́ta wọn gbé fún. Wọ́n ní náà ni mo sì kónú ẹ̀, mo sì sítáàtì, mo sì kiri lọ.
الناس في غفلة والموت ينقذهم.
Ẹ̀yin àdàbíyà wọ́n máa yóò fi kùnà àtàyà ń fàdálẹ̀ òmùrò.
وما يفيقون حتى ينفد العمر.
Ọlọ́wọ́ dùgbà lẹ́nu kọ̀ọ̀kan yín. Ọmọ yóò yà wọ́n yanjú.
سبحان الحمد لله.
Òní rò pé ọmọ wálé wá bá yín. Ọlọ́wọ́ ní ṣe àwọn ọmọ yín ní ìbànújẹ́ fún yín. Ọlọ́run Al-Qur'anil Azim. Gbogbo ẹni tí ń dẹ́jà dùnú lára ọmọ bàbá yìí kò ní sọ ní ìbànújẹ́. Gbogbo ẹni tí ètí rí tí ń fẹ́ lára ọmọ bàbá sọ ní ìdùnnú fún un. Bàbá ní kọ́lá kọ́ gbàdúrà gbogbo wa lápapọ̀. Bàbá lè ṣe
سبحان والحمد لله.
àfáà wa. Àfáà wa Ajíkòbí.
لا إله
Wọ́n lọ kí bàbá.
سبحان
Àfáà wa Ajíkòbí.
لله أستغفر الله. لا إله
Bàbá láti bá náà máa pọ̀ sí i.
سبحان
Nígbà bíbọ̀ ló sì máa dá dídùn ó.
الحمد لله.
Bàbá lè ṣe é.
لا
Bàbá lọ́lọ́wọ́ ti bá ní kọ̀ọ̀kan yín.
يشاء برحمته.
Bàbá wa àwọn alájẹ àgbà.
أدام الله حياته.
Wọ́n ṣe bẹ́ẹ̀ wí dáadáa ni.
أدام الله حياته.
Ẹjẹ́ awí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ́hún ké bẹ́ẹ̀ ni.
أدام الله حياته.
Bẹ́ẹ̀ sà nílọrin ọ̀kan nílé bàbá wa alájẹ àgbà.
وخلق كمال ثابت وفروعه.
Ó ti rí nù.
فسبحان من وفى الكمال بعزته.
Ọlọ́run parí gbogbo ẹ̀ sára bàbá wa Alájí àgbà débi pé bàbá wa lo ayé ẹnìkan ò rí kínníkínní bàbá wa Alájí àgbà mú dání.
فطوعا وكرها قمت من أدبية.
Ó tó ń fàárí, ó tó ká máa ṣe jàgínní jàgínní, ká máa ṣe jàgínní yòdò gbogbo tí ń bá jọmọ kéwù àdàbíyà.
بأن رسول الله من أدبيته.
Ó ti rí nù.
لأن رسول الله من أدبيته.
Ẹ̀yin àdàbíyà ẹ̀ sì wí.
لأن رسول الله من أدبيته. لأن رسول الله من أدبيته.
Bàbá Alájí àgbà.
Space díẹ̀ ṣùgbọ́n bó sì máa lọ ọmọ bọ̀ ni.
أدام الله حياته.
Ọlọ́jẹ́ àrí yìí pẹ́.
آمين.
Àwọn àdàbíyà arúgbó rí jẹ́.
الحمد لله.
Wọ́n fẹ́ káwọn tí ń bẹ wájú àwọn bàbá wọ́n. Bàbá wa Alájí àgbà tòní.
أدام الله حياته.
Akéré sí ká máa ṣàdúà, àmọ́ àtúndì sáàfù ká ṣàdúà. Ọ̀là wàhálà tẹ̀ ṣe lórí wa tọ́lọ̀ ní ọyọrí ẹlòmíì ṣe wàhálà kò yọrí.
الحمد لله إذ لم يأتني أجلي.
Ẹgbẹ́ àfa àbótí gbé nǹkan ẹ̀.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Ẹ̀yin àdàbíyà ẹgbọ́ ẹgbọ́.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Àfa yẹn ó ní wọ́n ọlọ́mọ mọ̀ dúpẹ́ fún ọ.
الحمد
Ọmọ yẹn o.
Mo mọ̀ dúpẹ́ fún Ọlọ́run, mo mọ̀ yìnyín o.
الحمد لله، الحمد لله إذ لم يأتني أجلي.
Olúwa Ọlọ́run, mo dúpẹ́ fún ọ. Ìdílámúyá àti ní ajálí. N kò ṣe pé Ọlọ́run ò tí ì ka mi kó lẹ̀, Ọlọ́run ò tí ì pé lò tán, Ọlọ́run ò tí ì pé tèmi ọ́ tán. Ṣé táwọn kan ń tán lọ́wọ́ lónìí báyìí? Àwọn kan tán ní nǹkan bí aago 6, àwọn kan tán ní nǹkan bí aago 7, àwọn kan tán ní nǹkan bí aago 8, àwọn kan tán ní nǹkan bí aago 9, òru táwọn kan ó tán.
الحمد لله إذ لم يأتني أجلي.
Wọ́n fẹ́ kẹ́ ẹ̀ máa kú sórí ni ó bàbá wà lájẹ́ àgbàlá fún.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Ẹ̀yin ẹ̀ wí bẹ́ẹ̀.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Àfà, jẹ́ nǹkan léèrè ó wù ọ́, jẹ́ nǹkan léèrè ó wù ọ́. Àwọn lọ mẹ́lì 88 ọlọ́pàá àfà kan wá. Jẹ́ nǹkan léèrè ó wù ọ́. Ọ̀ ṣé kí wọ́n lè wà kó o ṣe kan náà ni ń bọ̀ á dìtàn.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Bàbá tún táyé wá, èmi ọmọ Musa, Ọlọ́run ní jẹ́ ìyàtọ̀ àfa kan láyé, ọ̀dọ̀ àwọn alájà àgbà náà nítorí yá.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Àwọn qualities kan bẹ lára alájà àgbà, kò sí lára ọ̀pọ̀lọpọ̀ àfa.
الله.
Bàbá òkú ìjọ tí bàbá ti wà láyé, inú tàtà gbọ́ táwa náà tó wá bá wọn lò báyìí, bàbá ò sọ pé eré rí ọ̀dà kò jáde nínú àwọn alájà àgbà yìí. Ọlọ́run lọ́mọ yìí rí ẹ̀ yí tèmi ti wí.
حتى عرفت كمال الدين ذا الأدب. حتى عرفت كمال الدين ذا الأدب.
Àbáníwọ̀ Ọlọ́run, mo dúpẹ́ ìtì ìkú àtà títí araftu kamala dini zale adabi.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Bàbá alájà àgbà, àbá ní mo dúpẹ́ fún Ọlọ́run tí ìtì ìkú àtà araftu kamala dini títí mo fi wá gán ní bàbá alájà àgbà báyìí.
ذا الأدب.
Ha, bàbá ẹlẹ́kọ̀ọ́, bàbá tí ń fẹ́ kọ́ kọ́ọ̀yàn, bàbá tí ń fẹ́ kọ́ mọ̀ọ̀yàn, bàbá tí ń nùyàn lẹ́kọ̀ọ́, bàbá tí ń dáṣọ ẹ̀kọ́ wọ̀nyàn lọ́rùn pé bá àti wọ̀ ni. Ọlọ́run wá sí wa ẹ rí ni ìlú ìjòkó yìí mo lọ́wọ́ ńlọrin.
الله.
Lẹ́yìn náà lọ́wọ́ wọ́n bá níyìn náà ni bí ó sì ti máa wà náà nù.
وعباد الرحمن.
Ọlọ́run bẹ́ẹ̀ bá mọ àwọn ẹni tèmi, àwọn ẹni tèmi Ọlọ́run.
الذين يمشون على الأرض هونا.
Àyà kan náà ni ẹ̀yin jẹ́ ẹ máa bá wa ké kí gbogbo owó lè ní ládàá.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Wa ibadu rahmani.
والذين يبيتون لربهم سجدا وقياما.
Ọlọ́run ròyìn àwọn ẹni tí ẹ bọ̀.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
Ó tó bẹ̀rẹ̀. Ọlọ́run wa ibadu rahmani, àwọn ẹni tèmi Ọlọ́run, àwọn ẹrú tèmi Ọlọ́run, àwọn èwo ni?
الذين يمشون على الأرض هونا.
Òun làwọn tí máa ń rìn jẹ́ lórí ilẹ̀ ẹlẹ̀. Bọ́ ọba mọ gbogbo nǹkan, ẹ wò rìn Alájí àgbà. Ń júwe fún yín nù ní pé inú àwọn ẹni Ọlọ́run Ọlọ́run fún Alájí àgbà sí.
وعباد الرحمن.
Ìwà pẹ̀lẹ́ ara bàbá ló wà, ọ̀rọ̀ pẹ̀lẹ́ ẹnu bàbá ló wà, ìṣesí pẹ̀lẹ́ ara bàbá ló wà, ìbáyàn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ó sì máa wọnú làákàyè lọ, ara bàbá wa Alájí àgbà ló wà.
وعباد الرحمن.
Alladhina yamshuna ala al-ardi hawna wa idha khatabahumul jahiluna qalu salama. Ọlọ́run láwọn ẹrú tèmi tí ń wá ń wí ni báwọn òmùgọ̀ èèyàn bá sọ̀rọ̀ sí wọn, wọ́n fèsì.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Èsì tí wọ́n fọ̀ kìí ṣèṣì ìjà. Qalu salama. Ọlọ́run afọ́nà mọ́ yín ní bàbá wí. Ọlọ́run afọ́nà mọ́. Bí wọ́n bá sì takú pé ẹ̀yin ní ń bú, kọ́dà ọ̀dà akọ yín. Ó tún sọ báyìí, ó tún sọ báyìí. Èmi nìkan kọ́ ní jẹ́ Kàmọ́rù. Bọ́ bá dàkọ Kàmọ́rù, Kàmọ́rù tèmi kọ́ ní wí. Bàbá yìí ṣe pé tèmi náà ní wí, Ọlọ́run ọfọ̀nà mọ́. Àwa ni bàbá wa débi sẹ́ẹ̀mù láàbí kíni. Ọlọ́run ò ní fi ọ̀nà mọ́.
وعباد الرحمن.
Àwọn ẹni tèmi Ọlọ́run lórí ilẹ̀ ẹlẹ̀ yìí.
الذين يمشون على الأرض هونا.
Wọn làwọn tó máa tẹ̀ jẹ́jẹ́, bàbá tẹ̀ jẹ́jẹ́ wọn lọ ni. Níbi ń jásí pé ẹ̀dá wa náà tẹ̀ jẹ́jẹ́ o, gbogbo ọmọ kéwú àwọn tá ń jẹ́ dàbí yà. Gbogbo rádaràda tí ń ṣẹlẹ̀ lórí social media wọn. A lọ́wọ́ nú ẹ̀, ẹ̀sìn má lọ́wọ́ nú ẹ̀. Ẹ̀ wọ́n wá ń gbé wá sí àwọn alájà àgbà kan wá sórí social media nísìn, ibi tí bàbá ti ń kìlọ̀ ìwà. Gbogbo ẹ̀yọ́ ọmọ kéwú, ẹ má bẹ́ẹ̀ nìkan jà, ẹ sì má mẹ́ nìkan lọ́ta yín. Gbogbo àfáà tẹ ẹ bá rí, ẹ pọ́n wọn lé, ẹ ṣera yín lọ́mọ ìyá kan náà. Àwọn bàbá mọ̀ pé nígbà táwọn nu ayé tá a wà yìí, ọlọ́múdọ́mú yẹ ẹ̀gbẹ́ ni.
وعباد الرحمن.
Ayé tí wọ́n nu.
الذين يمشون على الأرض هونا.
Nígbà tí wọn òun náà yẹ bí wọ́n mú lọ́tà, wọ́n mú bàbá lọ́tà ńgbà tí wọn òun náà. Wà ní Ọlọ́run tí bàbá jẹ́ níbi gbẹ́ ń tọ̀ gbogbo wọn, Ọlọ́run kó sàṣàmọ̀nà wọn. Ọlọ́run kó sàmọ̀nà wọn. Ebi ń gbà tí wọ́n nu. Ṣé sáà táwọn lò lọ́wọ́ yìí ni? Táà ń sálámà síra wa, táwa ti pé síyáṣà làbí ń kíra wa. Ní kì í sọ ọmọ kí wọ́n ìsára wa, ìsára wa. Asalamu alaikum, salama. Àwọn alárúbáwá kan sì ń bẹ lẹ́nu wọn, ẹ̀ ṣe bí àníyàn wọn fi sọ ni. Assalamu alaikum, Sheikh Bukhari, atọ́lá ma ra'aynaka wallah.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Ẹnìkan jágbe mọ́, mọ́ ajágbe mọ́ di, ọlọ́wọ́n alájàgbé ṣe báwọn, èmi sọmọ alájàgbà. Musa bàbá mi. Bọ́ tún jágbe ń jágbe mọ́. Èmi ò ké pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ kéwú. Àwọn bàbá nù. Bá a ti wá láyé nù. Ọ̀dà kálukú wa yàtọ̀ sí ara wa. Ọlọ́run wá kó gbogbo ẹ̀kọ́ fáwọn alájàgbà. Ìwà bàbá, ìṣe dáadáa bàbá, ìlànìyàn rẹ̀ bàbá, ìfẹ́ràn ọmọnìkejì bàbá, yìí ni gbogbo wa yìí ń sùn lára wọn dòní. Ẹlòmíà ní, ah, mo kàn, mo láìkì àwọn alájà àgbà débi pé n tiẹ̀ lè sọ pé báyìí mo ṣe láìkì wọn. Ẹ wò gan. Ẹ bá wá bí pé kí ló rí lára wọn, a ní wọ́n ti jẹ́ tújì. Ẹ rí àfáà mi, ẹ sì fẹ́ họ. Lábá fẹ́ sàwùsù wọn ọ̀nà jùṣe ni. A'udhu billahi minash shaitani. Wọn á gbọ́ nọ́nsẹ̀nsì ní ìbáyé ni. Ṣé nọ́nsẹ̀nsì wọn ń bẹ ní Al-Qur'ani?
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àwẹ̀ ní tó ń bọ̀ yìí, àìmọ̀ yìí tá a tún bọ́ wọn ètí bẹ̀rẹ̀ sí ní ju bọ́ǹbù. Bẹ́ẹ̀ ni wọ́n sì jù, wọ́n bò wá lọ́wọ́ náà ni. Wọ́n yà wọ́n pè gbogbo ẹ̀ tó bá jẹ mọ́ínmọ́ín inú àwẹ̀ ọ̀daràn.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àbọ̀lọ́ yẹ.
إن لله
Kéwú tán, àìké láwọ̀.
إن لله عبادا.
Iná òun náà torí àwọn tí ń rìkọ́ọ̀dù wọ̀nyí ọkọ̀ wà.
إن لله عبادا.
Ẹ̀yin tẹ́ wá wá sí lónìí torí kí n tó gbé máìkì kalẹ̀, kí Ń pàṣẹ mẹ́sẹ̀jì tẹ́ wọn lọ. Ọlọ́run láwọn ẹrú kan.
هم الأغنياء بالله.
Wọ́n rọrọ̀ pẹ̀lú Ọlọ́run.
فزينهم الله بالزمان.
Ọlọ́run wá fi wọ́n sọ̀sọ̀ fáyé.
منهم النجباء.
Ibẹ̀ nu wa ó jìdò nínú mímọ̀.
ومنهم النكباء.
Ibẹ̀ nu wa gbogbo tọ́lọ́run lòún mójútó.
ومنهم الأبدال.
Ibẹ̀ nu wa àwọn máa yí nǹkan padà bẹ́ẹ̀ bá sunkún lọ́dọ̀ wọn pé ọdún 15 ni tí mo ti lọ́kọ, gbogbo àwọn tán fẹ́ lẹ́yìn mi gbogbo wọn ti bímọ, èmi nìkan náà lọ́lọ́run tí ì dá lóhùn. Àwọn àbùdá nù ni yóò sì pé ah, ẹ̀yin ọmọ kéwúdà wọ́n fẹ́ pèsè ìjòkó láàrin wọn. Ọlọ́run kò sí tó fọmọ sí o ò ní bí ẹnìkan ò bí ọ, ẹ sa nǹkan báyìí ó bímọ. Àwọn àbùdá nù yóò sì bímọ.
ومنهم الأوتاد.
Gbogbo orú wọn ti ń tán láyé, àwa sẹ́kì mi àtiwọ́ irọ́ náà dá. Obìnrin olóbìnrin tó ń wọ́n mọ́ bó ti ṣe dáa tóun náà boroko tó ní náà lórí bá àwa lóun wo ẹ̀gbẹ́ àwọn wá sí bí èèyàn rẹ ni wọ́n ní wọ́n ròyìn fún wa náà láti wá láti Èkó, òun sì ní gbàgìdì yìí wọ́n ní a sì gbẹ́rẹ́ fún ọ ṣé ń gbígbẹ́rẹ́ lọ́mọ wà ǹjẹ́ ń bo wọn sì sí tó.
ومنهم الأوتاد.
ومنهم الأوتاد.
ومنهم الأوتاد.
Ẹni bẹ́nu wa àwọn ìkàn ìkàn bẹ́nu wọn. Nígbà fàgbà pé mo fẹ́ sùn, wọ́n débi tí wọ́n ń lọ àfáà ni mo fẹ́ sùn. Ṣéèkù Tajul Adabi bàbá wọlé yìí nà wọ́n ní mo fẹ́ sùn. Tajul Mumi àfáà Tajul Mumi ni àfáà ní ó ní gbogbo àyè gbà ẹ sùn. Àfáà ní èmi ò lè sùn àbí kí n rí tí ń fi rọrí. Sẹ́ẹ̀rì pé lókè gbẹ́tì náà èjò lálàfà fi rọrí. Àfáà wa ń sọ fún Tajul Mumi ni wọn àfi kí n rí nǹkan tí ń fi rọrí. Ọlọ́run ó sì ṣe fún yín. Sẹ́ẹ̀tì ṣe tẹ́tẹ́ sùn Tajul Mumi ni ó sì sùn. Ó ní ẹgbẹ́ rí lèmi, èmi ní pílò yìí. Àfa wa fi Tajul Mumini rọrí dilẹ̀ mọ́. Àfa wa ní èyí tó ṣe ń ó sì ti rí bẹ́ẹ̀. Gbogbo bí wọ́n bá ti ń dákọ̀ bí láyé wọ́n dákọ̀ wọ́n Tajul Mumini náà. Bóòlù ẹ ti dákọ̀ àfa àgbà tẹ̀ ní sọ̀rọ̀ Tajul Mumini. Ọlọ́run alájàgbà tó ní àwa lẹ́rú yín, ẹrú yín, ẹrú ilé yín ìní wa. Gbogbo tí n bá ní pé ọmọ kéwọ́ làájẹ́ àgbà ni mí, ẹrú yín ni á. Kọ́lẹ̀ ẹrú àwọn ọmọ yín tún ni á. Yányá. Ìjọ tó bá ti di gbọ́kàn wọ ọba ti gbà báwọn mọ́, àlùbáríkà ó sì máa ń yege.
ومنهم الأجبال.
Ẹ bẹ́ẹ̀ nu wọn àwọn òkè ńláńlá.
وفيه جد الأدباء.
Ẹnu wọn náà ni Jaddul Udaba, bàbá alá bàbá gbogbo àwọn àdàbíyà àfa àgbàdo ni Jaddul Udaba, Sheikh Tajul Adabi. Àfa àtọ́jú pé ẹ fi tẹ̀gàn kún, ẹ fi ti kéré ta kún, ẹ tún mẹ́nu bàjẹ́ ẹ fi kàn án, kò sí irú ẹ̀, kò sí irú ẹ̀.
هم العلماء الأجلاء.
Òun làwọn àfa tó ṣe pé wọ́n gbọ̀ngbọ̀n.
الذين نبغوا في العلوم.
Àwọn tí wọ́n jìdò, wọ́n jìdò tí wọ́n gbọ́dọ̀ pé wọ́n jì dáadáa nínú mímọ́.
كالإمام مالك.
Gẹ́gẹ́ bí ìmáàmù Málìkì.
وكيل لا يفتى ومالك في المدينة.
Qila la yufta wa Maliku fil Madina.
ومالك
Nígbà tí Imam Maliki ni wọ́n gbà wọn kò sí fatuwa kan tẹ́lẹ̀ kó ṣe wa Maliku fil Madina, tí Maliki ń bẹ Madina, fatuwa wò ni wọ́n bẹ́ẹ̀ ṣe. Nígbà tiẹ̀ ní àwa báyìí wùdí làwa wà bẹ̀.
أكرمك الله.
Àwa àfáàtò ní àgbà fúnra wa.
Ọlọ́run wa bùn àdàbíyà ní kíní kan tí ò bùn àwọn àmì láyé. Àfa wa, àfa wa, àfa wa ní ṣe wáàsí lọ́wọ́ ní ṣe bẹ́ẹ̀ ẹni tí ń ṣe wáàsí àgbà àfa ni ẹni tí ń bọ̀ déédéé ọmọ kéwú tá àfa tí ń ṣe wáàsí kọ́ ni, àmọ́ ń bọ̀ ni àfa tí ń ṣe wáàsí ọmọ wa pé gbogbo yẹn kí àfa wa ń ta jogún lọ́dọ̀ àwọn alájà àgbà ni bá ti lò tá kí a mọ̀ lọ́wọ́ èdè nu. Àwọn ò ní senior ládàbíyà, àfa àfa la ní.
وامتلأت قلوبهم وبواتنهم.
Àwọn tá a kà á lẹ̀ yìí, wamtala'at qulubuhum, ọkàn wọn kún kẹ́kẹ́kẹ́.
وبواتنهم
Wabawatinhum, inú wọn náà kún kẹ́kẹ́kẹ́.
من العلم رباني.
Minal ilmi rabbani, kúkú kẹ́kẹ́kẹ́ tó kún ni òun ni níbi mímọ̀ tọlọ́hun, yàtọ̀ sí mímọ̀ rédèrèdè o, yàtọ̀ sí mímọ̀ kakọ̀ ọmọ kankan nu yàrá káwé ọmọ kọ́ àgbélẹ̀rọ ọ̀tàn ee ọlọ́yà kan wèrè ee ọlọ́fọ́ kan lójú ológé ẹsẹ̀ ọ̀kan wọ́n sì kọ́ yíwọn náà fún wọn náà, ìwọ náà sì jáde ó sì wí. Aláwọn kan jà, wọ́n wá ń bi àáfàá tí wọ́n ń bá jà pé ẹ àáfàá èé ṣe tí irú ọ̀rọ̀ báyìí ń jáde lẹ́nu yín? Ó ní tí ń sọ ọ̀dà. Wọ́n ní kí ni wọ́n ń sọ? Ó ní wọ́n ní bàbá wa wèrè, bàbá tó tún bí bàbá wọn wèrè, bàbá tó wá ṣe ká àwọn lẹ̀ wèrè. Ó lọ́n wá ń bi pé èé ṣe tó ń pe gbogbo ilé àwọn wèrè báyìí? Ọ̀rẹ́ wa máa tí òjò dùn mọ́ ọlọ́wọ́ ní bàbá tòun gan wèrè. Inú ayé ìnára ti rí yìí náà, ọmọ akéwà àwọn kan sì ní. Àbá.
وأما شمس الشموس في عصرنا.
Ẹ̀ jama ẹni náà. Wa amma shamsu shumusi Fi asrina, àmọ́ òòrùn tí wàá gbé òòrùn mi fi asrina ní sáà tiwa yìí.
في عصرنا. إنه كشجرة طيبة.
Ìdánwò tí mo fẹ́ fún yín nù. Innahu kashajarati tayyiba, òun tọ̀hún dà gẹ́gẹ́ bí igi kan tayyiba tó mọ́ ń bọ̀. Ta ló tọ̀? Ta ló tọ̀? Ọ ẹ kí wò sí Ọlọ́run.
لها
Bàbá alájà àgbà ni o. Innahu kashajarati tayyiba, wọ́n dàbí igi kan tó mọ́.
لها أغصان بلا عدد.
Igi náà wá ní àwọn ẹ̀ka bila adadin, àwọn ẹ̀ka tó ní is uncountable.
منهم شيخي.
Nínú wa bàbá Léèlà.
منهم شيخي.
Nínú wa bàbá Bọ́kágí.
منهم شيخي.
Nínú wa bàbá wa ní Olúkadé.
منهم شيخي.
Nínú wa bàbá wa Musa Alomata.
منهم شيخي.
Nínú wa bàbá wa Láyé.
منهم شيخي.
Wọ́n wá lọ bẹ́ẹ̀. Nínú wa òun lẹ́ni yẹn, ẹni yẹn, ẹni yẹn.
منهم شيخي.
Nínú wọn làáfàá mi.
وطلاب طلاب تلاميذ ثمارها.
Igi tó wá ní ẹ̀ka tó pọ̀ tẹ́ka náà ò ṣeé kà, kí ni ọmọ ajé so òun wá là wá ìwọ àwọn òun táwa ń jọ ọmọ akéwú, ọmọ akéwú, ọmọ akéwú, ọmọ akéwú lónìí, àwa wá lè so gíìnì.
وقد أتاه الله مما أتى محمدا.
Akọni yìí ó yẹ kí àyè ó ṣe gbìrì. Ẹwí ẹlẹ́ẹ̀kejì kí wọ́n gbọ́ sí. Ẹwí ẹlẹ́ẹ̀kẹta kí àyè wá mi. Ẹ wá dákẹ́ jẹ́. Bàbá alájà gbàtà wá wí, Ọlọ́run wá fún wọn ní nǹkan inú tó fún ànábì Muhammad.
مثل الأنصار.
Mithlal ansar. Bàbá ní anabi ní sùúrù, ẹ ti mọ̀ yìí o. Bàbá ní wọn là nàbí ògùn ẹnìkan rí, ẹ ti mọ̀ yìí o. Gbogbo tá n ká tí n ká ń bẹ lára náà. Bàbá wa sáyé ọlọ́wọ́ kẹyọ gẹ̀. Bàbá wa sáyé sọ fáwọn ọmọ wọn. Kódà justice ọmọ wọn náà bẹ tí bàbá bá sọ̀rọ̀, bàbá ní èmi ọmọ bàbá sáyé, èmi ọmọ anábì o. Àmọ́ ọmọ Aláàjì Kàmọ́rù. Níbi mi sì mọ Aláàjì Kàmọ́rù, mo ti mọ anábì. Justice náà wà ní ẹ máa fi àwọn alájẹ gbà, ẹ máa gbà ọlọ́dà sọ tí ń bẹ lára anábì tí ò sí lára alájẹ gbà.
أنصارنا أصلنا.
Ẹ wo bí bàbá sáyé gbà yọ sí wọn ọ̀dà ẹ ń bá mi jiyàn ní sùgbẹ́sẹ̀ máa fi ànábì ìwé alájẹ àgbà wá kàǹtì ìwọ́ kéwù àbí èmi sì ń bá bẹ́ẹ̀ gbé tíra jáde kàǹtì ń bẹ lára ànábì kọ́ wá yọ èyí tí ò sí lára alájẹ àgbà kó kìí wí.
أنصارنا أصلنا.
Àdúrà wa lọ ẹnìkan kọlu mọ́tò mi, bàbá sáré dọ̀bálẹ̀, mo fi tájú àdá ibẹ̀ mọ́ wọ́n gba etí ẹ ọmọ yẹn tí wọ́n ń ta náà yìí àánà náà ni bí bàbá tájú àdá ibẹ̀ ń bẹ láyé wọn ò ní fẹ́ kọ́ ọba tèmi jẹ́.
أنصارنا أصلنا قد حل من أدب من كان ذا أدب مصباح أنصاري.
Wọ́n ti rí inú ajé tó máa.
من كان ذا أدب مصباح أنصاري.
Bàbá alájà àgbà tòní wàláyì ẹ̀ ní kánjú kú.
ماذا يفيد
Ẹ̀mí yóò sì gùn ju gbogbo àwọn títí lò bọ̀rọ̀.
إذا كنا من الطلبة.
Kí èèyàn fẹ́ sọ fún àwọn alájà àgbà kan.
ولا
Àsọgbẹ́tì ni, àsọgbẹ́tì ni, àsọgbẹ́tì. Nígbà bàbá ń bẹ láyé ní gbogbo àwọn àfa àwọ̀ ọ̀dàgbà. Àṣé ìmọ̀lẹ̀ àwọn alájà àgbà ní ọ̀já àmọ̀ká àgbàlagbà ní gbogbo wọn. Ẹ̀ nígbà àwọn alájà àgbà ń bẹ láyé gan, bàbá tí elétò wá sí wọn ò hẹ́gẹ́ hẹ́gẹ́ báyìí bá. Àwọn alájà àgbà kú sáré gbogbo bó tún gún ọ bọ́ọ̀lẹ̀.
من كان ذا أدب مصباح أنصاري. من كان ذا أدب مصباح أنصاري.
Àwọn alájà àgbà lọ tán, mo wá dúró lẹ́yìn àfa mi, mo wò wọ́n báyìí pé ah, wọ́n ti ń da àgbà ti dé sáfà mi lára. Mo wá wò wọ́n títí, wọ́n sì gẹ́ẹ̀tì mi, wọ́n ní ẹ́ àfa sàmàrí, torí wọ́n ti pè mí nù àfa sàmàrí náà òun wò mí ni mo ní nà ákàmọ́kànlá ntí ń wò ni pé ìgbà táwọn alájà gbà ń bẹ ẹ ẹ ẹ àmọ́ nísìnyí ẹ ti dàgbà, wọ́n ní Allahumma mo ní àsàlátù yìí náà ni.
من كان ذا أدب مصباح أنصاري.
Ó ní sọ̀rọ̀ kan àfàsàlátù.
من كان ذا أدب مصباح أنصاري.
Ẹ jẹ́ wá ẹ̀yọ́ wọn kí wọ́n rájà gbà mọ̀nkánà mọ̀nkánà.
ذا أدب.
Ẹ bá ti ó ní mímà, ó ní mímà ẹni ọwọ́ ní ládàbí.
مصباح أنصاري.
Ẹ̀yà Ansar Islami lágbára Ọlọ́run àwọn ọmọ yẹn yanjú.
ماذا يفيد إذا كنا
Ọlọ́run wọlé àìsí ara rẹ̀, ọ̀rọ̀ yẹn ọmọ dùn.
آمين.
Àwọn ansaru wọn ò padà dòní. Wọ́n bá sẹ̀rẹ̀ mí nígbà àwọn alájà gbàdúrà ọgbọ́n ó tó gé tọ̀ ọ̀rẹ́ àfáà mi wá ní Umaru látọjà gbọ́ọ́rọ́ you don tey à ń jáná sí láti kékeré òun báwọn ti wà sákósákó, àmọ́ àwọn náà nígbà àwọn alájà gbà kúta dé bóòtù ti ń tú.
ماذا يفيد إذا كنا من الطلبة.
Àwa ìwà ń bẹ̀, àwa ìwà ń bẹ̀.
ولا لجمعية مفتيك أنصاري.
Ẹlẹ́gbẹ̀ẹ́ ní sallallahu alaihi
ولا لجمعية مفتيك أنصاري.
Ń sọ fún àfa àwọn àgbà Raisu Bisa ajókòó lẹ́nu ọ̀nà àwọn alájẹ àgbà, mo ní Raisu Bisa ó rí pé mi bá rẹ́rìn ìlà ti wà ní ìlà ìsìn pé wọ́n kọlà fún mi. Ṣe àmọ̀ pé òun èèmọ̀ wọn rẹ̀ báwa ní àgbà tí ń dénú mọ́ ní ẹ̀ ṣé kéde sí wọ lọ ń gbẹ́sẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan láì sọmọ tuntun.
ولا مفتيك أنصاري.
Ìyá wa Muallimatu Rahana, àfa àwọn àgbà, lágbára Ọlọ́run ẹ̀ ní nájà bànújẹ́.
ولا لجمعيتي مفتيك أنصاري.
Wí méjì sí kí n tó gbé máàkì lọ́dọ̀ bàbá wa ọkùnrin bá gbowó tán.
من هم الأنصار؟
Ẹ̀yin ansaru, àwọn ọ̀wọ́ ansaru gan.
الذين استقبلوا الرسول.
Àwọn ansaru òun làwọn tí wọ́n dájú kọ àdé Muhammad báyìí, lẹ́yìn náà ti dájú kọ bàbá wa lẹ́jẹ̀ àgbà tó ní tẹ̀ ń wọn.
وناصروا محمدا.
Wọn náà sọ̀rọ̀ Muhammadan tí wọ́n sì ń ran ànábì lọ́wọ́, bàbá lọ yá, àwọn náà lọ yá. Bí bàbá wa lẹ́jẹ̀ wa ti jókòó nísìn náà bá gba máìkì náà bá ní gbogbo yín ẹ pàdé mi ní yídì lọ́la káwá bẹ̀ lọ́hùn, yídì ó sì kún. Bí bàbá lẹ́jẹ̀ wa náà bá wí bẹ́ẹ̀ nísìn, yídì ó sì kún ní ọ̀la.
الله.
Ẹ̀yin tẹ́ ẹ gbà tọ́lọ́hùn lára wọn.
وهم الأول تلاميذه.
Àwọn táwíìnì, àwọn là kọ́kọ́ ọmọ kéwà nàbì, àwọn làáfà àgbà, àwọn làáfà àgbà fún gbogbo ayé.
كرمك الله.
Gbogbo àwọn táwọn náà ń gbé ní àfà àgbà láyé lónìí, ọmọ kéwà àwọn wọn ni, ọmọ kéwà àwọn wọn ni, àwọn tó fèsì ànábì báyìí, táwọn ànábì gbé báyìí ni ẹ máa ṣe, táwọn náà ń kọ́ kalẹ̀, tí wọ́n wá ń sọ fáwọn tá a dé, àwọn tá ń bọ̀ lẹ́yìn, àwọn àfà àgbà nù ni. Gbogbo kálukú bomi sí tiẹ̀ ni, ọmọ akéwù ni gbogbo wọn jẹ́ fáwọn sàbẹ̀.
فلما دخلوا المهاجرون إلى المدينة.
Àwọn muhajiruna, àwọn tí wọ́n bá nàbì ṣe hijira, nígbà wọn wọ ìlú Mọ̀dínà báyìí.
قسموا لهم أموالهم.
Àwọn ansaru o, owó tí wọ́n ní, ẹni ó ní 50 million nígbẹ́tọ̀, ẹ̀yin tẹ́ bá nàbì wá 40 million ní, ẹni ó ní 10 million, ah, ẹ̀yin tẹ́ bá nàbì wá 5 million ní.
وبذلوا له كل ما يملكون.
Wa bazzalu lahum kulla ma yamlikun, wọ́n sì ná fún wọn gbogbo tí wọ́n ní kápá lórí ètò ìsìnkú àwọn wọn ní, wọ́n sì ná fáwọn, wọ́n ná fáwọn Muhajirun.
حتى على أزواجهم.
Wọ́n ná títí, wọ́n ná dórí ìyàwó. Àṣẹ sáà lè yáyàn níyàwó tí wàá rí ọkọ̀ ọjà lásán lọ gbọ́ pé wọ́n ní ìyá yín àyàn wọn wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn bàbá kan ń sọ̀rọ̀ ẹnì kan wọn alájò ní wọlé ọ wọn àti wọn ta ni wọ́n sọ̀rọ̀ kò ní lọ ní wọn. Ọ̀pàdé àwọn ọmọ lójú ọ̀nà tí ń wọlé bàbá àwọn ni ìyá yín dà àwọn bàbá kan wọn àwọn ọmọ ẹbí mọ́tò ń bẹ̀ wọn ẹnì kan alájò ọ̀pàdà bìrì pé ibi mọ́tò wo kùsùmù. Àwọn ànsáàrù wọ́n wá pín gbogbo tí wọ́n ní fáwọn tó bá nàbì wá Mádínà, wọ́n tún wá ń pín títí wọ́n fi ìyàwó wọn lẹ̀. Ànábì, ìyàwó mẹ́ta lèmi ní, mo fọwọ́ mú kan, àwọn tó bọ̀ wá tí wọn ò níyàwó yìí, mú méjì inú ìyàwó mi pín fún wọn, ẹni ó ní mẹ́rin pín fún wọn, òun mẹ́yọ̀ kan ó kó mẹ́ta fún wọn.
وبمناصرة للدين.
Gbogbo ọ̀nà tí wọ́n ràn sí lórí ẹ̀sìn Islam ni.
وبإيمانهم لرسول الله.
Gbogbo wọn ti ṣe wàhálà ní nítorí ìgbàgbọ́ wọn nípa Ọlọ́run látara ní Muhammad.
فرضي الله عنهم.
Àwọn tó ti kú àwa la rí wọn, àwọn ń rí a. Bá a ti wà yín nísìnyí, rúhù bàbá wà lájà gbàgbẹ́ ni.
الله.
Wọn ò sí ní ìní jìsìmíyà, àmọ́ wọn bẹ ní àyín ní ruhiyya. Ọjà mi ní Allahu Akbar, ìwọ Ọlọ́run mo ti tọrọ náà ló ṣe kò tú ní tó ń kún dùgbà tèmi wà lọ ni. Bàbá dúpẹ́ bọ́lọ̀.
فقال النبي.
Ibi tí ti ṣàdúrà nù ní táàbù wa gba owó fún Ansarul Islami, Anabi wa Muhammad wa wíwáyé.
آية الإيمان.
Anabi ní àmì pé lágbájá gbọ́ lọ́n gbọ́.
حب الأنصار.
Òun ni pé kò nífẹ̀ẹ́ Ansarul Islam.
حب الأنصار.
Ọgbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn ni.
حب الأنصار.
Bẹ́ẹ̀ bá hẹ́ẹ̀tì wọn, Ọlọ́run ó hẹ́ẹ̀tì yín.
حب الأنصار.
Bẹ́ẹ̀ bá dọ̀tí wọn, Ọlọ́run lẹ́bi náà palẹ̀ mọ́ wọ́n dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí yín la.
حب الأنصار.
Bẹ́ẹ̀ yín mú sí wọn, wọ́n ká wọn tí ó yín ẹ̀kẹ́ sẹ́yìn náà.
حب الأنصار.
Òun ni ìfẹ́ Ansaru.
وآيات النفاق.
Ó tó mẹ́wọ̀n.
كرمك الله.
Àwọn alájà bá tó ní. Ọlọ́run ò ní fi kútọ́ yáwó gbà yín lọ́wọ́ wa báyìí.
Àmín.
Ọlọ́run ò ní já yín gbà mọ́ wa lọ́wọ́ báyìí.
Àmín.
Gbogbo gbàtẹ́ ń bá wá ń wẹ̀yìn báyìí, bàbá àtàwa.